Ọjọ́ kan ní gbogbo wa pátápátá máa kú. That is one thing tó kárí láyé, ikú ni. Ikú nìkan ló kárí gbogbo ayé. Ẹ̀ẹ́dẹ̀rọ ọjọ́ tẹ máa kú, ẹ̀rù pọ̀jọ́ kan lè máa sùn tẹ́ẹ̀ní jí mọ́.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see what really dey happen for inside the video. My people.
Mo ti ná pósí ara mi rí nígbà tí gbogbo ẹ̀ fẹ́ dojúrú, tí mi ìdẹ̀fẹ́ kan fi mí ṣe yẹ̀yẹ́ lóru.
Ẹ̀ ná pósí ara yín?
Bẹ́ẹ̀ ni, ní Òkè Jẹun l'Abẹ́òkúta, ìgbà tí gbogbo ẹ̀ ò dojúrú, tí ò yé mi mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Tí mo dẹ̀ mọ̀ pé mi ò get ara mi mọ́, mi ò dẹ̀ believe pé mo lè break through. That's the truth. Àwọn èèyàn tó mọ̀ nípa ìwà Ọláìyá Igwe, ó mọ̀, àjọ débẹ̀ ni, ó bu sẹ́kún ni.
Ṣé àárẹ̀ ṣe?
N tó ṣe mí ni wípé àárẹ̀ ò ṣe mí, mo kàn believe pé mi ò lè ní breakthrough ní industry bí mo ṣe ń wò yìí. Gbogbo ẹ̀ ti sú mi torí gbogbo àwọn tá a jọ lọ teacher training college tó ti di captain, tó ti di major. My son was so sick. I believe in what will be will be. N tó bá máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Ẹ yẹ ká fi gbogbo nǹkan sí ọwọ́ Ọlọ́run. Gbogbo nǹkan nílé ayé tolúwa ni. Tó ti yé, gbogbo nǹkan ní ilé ayé yìí tí Olúwa ni. My son was so sick. Ọmọ mi, ara ẹ̀ ò dá, ó dẹ̀ pọ̀, ó pọ̀ gan. Àwọn ń gbé kiri from one hospital to another big hospital, including UCH. Gbé káàkiri, gbé káàkiri. Ṣe mọ̀, wọ́n ní ẹni ìjà ò bá ló ń pera ẹ̀ lọ́kùnrin.
Lọ́kùnrin, bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn èèyàn tí wọ́n wá rí wípé nǹkan kan ń ṣe Délé, wọ́n wá ń wọlé sí mi lára. Àáfà, olóògùn, wòlíì, wọ́n á wọlé sí mi lára. Ah, kálá gbọ́mọ ẹ̀ lọ sórí òkè, ayé ó yá. Kálá ṣe ọ̀ǹtú fún, ayé ó yá. Kálá ṣe ìrúbọ fún, ayé ó yá. Mo dẹ̀ ṣe gbogbo ẹ̀ pátápátá. Ìtàn kékeré yìí ni mo fẹ́ sọ. Wọ́n ní kí n gbé lọ síbì kan, mo dẹ̀ gbé lọ bẹ̀. Àgbàlagbà ni, inú àwọn oníṣègùn ńlá ni nílẹ̀ Ìjẹ̀bú iná dẹ̀ ni. Mo dẹ̀ lọ síbẹ̀. Ibẹ̀ yẹn wà ní ẹ̀gbẹ́ Ìjẹ̀bú Igbó, àmọ́ mi ò ní dárúkọ. Ẹ̀sìn bá ti ń dárúkọ ìlú yẹn gán, wọn á mẹ́ni ẹ̀ tọ́rọ́ náà ló wúwo jù ń bẹ̀. Gba mo débẹ̀, ẹni n tó ń wò yìí ní agbára o, ṣùgbọ́n a máa ṣe nǹkan kan. Wọ́n ní kí la máa ṣe? Wọ́n ní a máa dín àkàrà 201. A máa dín fáwọn èèyàn kan jẹ, wọ́n máa fi ṣe bí sàrà, wọ́n máa ṣe sàrà. Wọ́n ní ṣùgbọ́n the first two, méjì tá a máa kọ́kọ́ dín la máa lo nǹkan fún wa yẹn sí. Tàbá dẹ̀ tí wọn ò ní ká fún wọn ní yẹn jẹ o, èyí tá a bá dín subsequently la máa fún àwọn èèyàn tá a máa jẹ, tí gbogbo wa máa jẹ o. Wọ́n ní tí àkàrà méjèèjì yẹn tó bá so pọ̀, ọmọ yẹn ò ní kú. Ṣùgbọ́n tí ò bá so pọ̀, kò sẹ́ni tó lè ṣe pé ó máa kú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kinní kan fún iná, obituary nìyẹn. Tí n bá rò pé ó máa so pọ̀, tí ò bá so pọ̀ ńkọ́? Ẹ ti dájọ́ ikú ọmọ mi lé mi lọ́wọ́ already. Tí ò bá ti so pọ̀, ó mìíràn wípé wọ́n bá ti dá àkàrà yẹn sínú epo báyìí, ọkàn mi ti kó sókè. Ó máa so pọ̀, kò ní so pọ̀, ó máa so pọ̀, kò ní so pọ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Ìyẹn kọ́kọ́ ti wà ń bẹ̀. Wọ́n dá àkàrà méjèèjì yẹn, mò ń wò ó, wọ́n dá sọ́tọ̀ báyìí, wọ́n dá sọ́tọ̀ báyìí, wọ́n dẹ̀ gbé kaná. Mò ń wò báyìí. Ṣé ẹ fẹ́ gbọ́ mi? Ṣùgbọ́n ìkan tí màá sọ, mi ò dẹ̀ sọ rí. Kò sẹ́ni tó ṣe jù mí lọ́nà TAMPAN, kò sí bó ṣe tóbi tó yẹn, none.
Nínú TAMPAN?
Kò sí. I stand tall to say it for the first time, nobody. Kò sí o.
Till this day?
Till date, kò sẹ́ni tó ṣe jù mí lọ. Màá sọ fún yín, kò sí ẹgbẹ́ tán dálẹ̀ lẹ́yìn ANTP tó dúró rí.
Kò sí ẹgbẹ́ tán dálẹ̀ pé ókè o, a kúrò ní ANTP, àwa lọ dẹ́gbẹ́ yẹn lẹ̀, ó dẹ̀ dúró. Kò ṣẹlẹ̀ rí. Ẹ lọ wo àwọn méjì tí mo fẹ́ dárúkọ ẹ̀ fún yín. Mi ò fẹ́ dárúkọ ẹnìkan torí wọ́n á ní ó súnmọ́ mi jù, ṣùgbọ́n tó bá wù mí, máa dárúkọ ẹ̀ torí bó ṣe rí ni mo ṣe sọ yẹn. Ẹ wo Ọdúnládé Adékọ́lá àti Fúnkẹ́ Akíndélé. Ó dà, máa sọ wọ́n di mẹ́rin. Ẹ wo Ọdúnládé Adékọ́lá, ẹ wo Fúnkẹ́ Akíndélé, ẹ wo Wùnmí Toríọlá, Tóyìn Àìmàkù, Fẹ́mi Adébáyọ̀. Ẹ jẹ́ kí n fẹ́lẹ̀ sórí àwọn márùn yẹn. Ẹ wò wọ́n dáadáa, wọ́n ń ṣe àkànṣe ètò tí ẹ fẹ́ wò lé ní ó. So let's leave it that way. Ẹ bá yẹ kí n máa sọ because èmi nìkan kọ́ ni mo ní ìdojúkọ yẹn. Àwọn tá a jọ ní pọ̀, àwọn ò dẹ̀ bọ́nú ìdojúkọ yẹn. Kí lèmi wá ń sọ tèmi fún? Bẹ́ẹ̀ ni pé àwọn kan ò rí ibi tèmi. Àwọn tèmi máa ń rò nìyẹn o.
Ẹ ṣeun gan, bàbá. Kí lẹ wò pé ẹ ti ṣe fún industry tó yẹ pé tẹ náwó síbẹ̀, tó yẹ pé títí di wákàtí ọ̀wọ̀ yìí tẹ ṣì ń expect ní pé bóyá kí industry ṣe kí ni kó náwó padà sí ní dáadáa, tó yẹ pé wọn ò dẹ̀ tí ì ṣe, tẹ dẹ̀ ṣì ń retí?
Ní industry yìí?
Bẹ́ẹ̀ ni.
When we are saying industry, ó kọjá bẹ́ẹ̀ o. Mo bá ń sọ̀rọ̀ industry, industry broad. Industry is ibi tí oníkálukú yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbòòrò. Kò sí rẹpẹtẹ tí mo ti ṣe. Àwọn tó ti ṣe jù mí lọ ó pọ̀, ṣùgbọ́n ìkan tí màá sọ, mi ò dẹ̀ sọ rí, kò sẹ́ni tó ṣe jù mí lọ nínú TAMPAN. Kò sí bó ṣe tóbi tó yẹn, none.
Nínú TAMPAN?
Kò sí. I stand tall to say it for the first time, nobody. Kò sí o.
Till this day?
Till date, kò sẹ́ni tó ṣe jù mí lọ. Màá sọ fún yín, kò sí ẹgbẹ́ tán dálẹ̀ lẹ́yìn ANTP tó dúró rí. Kò sí ẹgbẹ́ tán dálẹ̀ pé ókè o, a kúrò ní ANTP, àwa lọ dẹ́gbẹ́ yẹn lẹ̀, ó dẹ̀ dúró. Kò ṣẹlẹ̀ rí. Èmi ni ààrẹ àkọ́kọ́ TAMPAN, ó dẹ̀ dúró. Ìyẹn tó mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Oògùn ni mo lò ní o, Ọlọ́run ló wà lẹ́yìn mi ní o. Kò kàn mí mọ́. Ntẹ́mi wọ́n ṣáà ní pé mo ṣe ààrẹ, wọ́n fi sọrí mi, mo ṣe ààrẹ, ó dẹ̀ dúró. Ìyẹn tó.
Ẹ ṣeun gan, bàbá. Gẹ́gẹ́ bí ohun tí ẹ sọ yìí, nípa bí oṣù díẹ̀ sẹ́yìn, a rí fọ́nrán kan tó jáde tí bàbá Ẹlẹ́ṣọ̀ tí wọ́n sọ pé àwọn fẹ́ kí ẹgbẹ́ TAMPAN àti ANTP, pé wọ́n fẹ́ kó padà kó di ẹyọ kan.
Ó ṣeé ṣe kó lè ọmọ erin ní TAMPAN, àfiwé nìyẹn o. Ọlọ́dẹ wa wọnú igbó lọ, ó wá gbé ọmọ erin, ó wá gbé wọlé. Ẹ wo ilé kékeré tó wà ńbẹ̀ yẹn, ọmọ erin yẹn ó gba inú ilé yẹn o. Ńgbà tán gbé dé o, torí gbogbo gíga ẹ̀ ò ju báyìí lọ, gbogbo fífẹ̀ ẹ̀ náà ò ju báyìí lọ. Ṣé mo pé ó ti gba ẹnu ọ̀nà yẹn? Ó wá gbé wọlé, wọ́n wá ń jẹun, wọ́n wá ń jẹun, wọ́n wá ń jẹun. Kán tó mọ ohun tó ṣẹlẹ̀, ọmọ erin yẹn ti tó ilé yẹn gangan, ilé tó wà lọ́ọ̀kan tá à ń wò yìí. Ẹ wá ní kó padà sóko, ṣe rò pé kò ní wọlé ni? Á wọlé, ẹnu ọ̀nà yẹn ò ní gbà mọ́. TAMPAN ti wó, ó ti wọlé tán fi sí, ó ti wó. Ẹni sọ ju bẹ́ẹ̀ lọ. Ó lè kíná ẹni tó sọ yẹn, ẹni tẹ́ sọ pé ó sọ wípé òun fẹ́ kíkiní, kò ṣeé ṣe gbogbo ìgbìyànjú ẹ̀, wọ́n má tiẹ̀ pínyà. Yà, ẹ má jà pínyà, ẹ já gbìyànjú ká má pínyà. Kó wá padà sọ lénìí nísìnyí pé ṣé rí ń tàgbà rí lórí ìjókòó, tọmọdé bá rí i lórí igi, tọmọdé bá gun igi, kò lè rí i. Mo sọ ń gbà yẹn pé ẹ má jà pínyà, ẹ má jà pínyà. Mo sọ, wọn ò sọ. Gbogbo ẹ wá porúkú mọṣù, ẹ wá ní ah, ah. Ẹ mọ̀ pé train ní ọ̀rọ̀ ilé ayé yìí, tó bá ti move báyìí, kì í reverse.
Bó ṣe wà nìyẹn.
Wow, ẹ ṣeun gan, bàbá. Ǹjẹ́ ṣe gbàgbọ́ pé discipline ṣì wà nínú iṣẹ́ yìí?
Àwọn tó ní bíbí láti ilé wọn, wọ́n sì ní. Àwọn tí wọn ò ní náà lẹ́ ń rí tí wọ́n ń ṣe tó ń wọn yẹn. Ẹni tó bá ní bíbí láti ilé, ilé láti kẹ̀ṣọ́ ròde. Ẹni tó bá ní bíbí láti ilé kò ní bọ́ síta kó lọ máa ṣe yamayama. Àwa kọ́ la máa kọ́ èèyàn pé kó dáa àbí kó má dáa. Tí n bá ráwọn èèyàn tó máa ń sọ kí lè máa ń ṣe fáwọn ọmọ ẹgbẹ́ yín, màá ní kí làwọn òbí ẹ̀ ṣe fún. Before association, there was one something somewhere. Mi mọ̀ bóyá ó yẹ yín nǹkan tí mo sọ yẹn.
Àgbọ́yé, bàbá.
Ẹ̀ẹ́n. Kó tó join ẹgbẹ́ ṣe bíbí kan ló ti ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Dánidání kì í bá ní lágbàlagbà, kékeré ní tí í bá ní lọ. My submission on that.
Bàbá, a rí pé tá bá ní ká wo social media, púpọ̀ púpọ̀ láàrin àwọn obìnrin ni yánpọnyánrin ti pọ̀ jù sí, tó yẹ pé ibẹ̀ ló ń ṣẹlẹ̀.
Ìran yánpọnyánrin náà, àárín obìnrin náà ní í wà.
Bàbá, ṣé kò ń sí láàrin ọkùnrin ni?
Ah, ẹ mọ̀ pé àwọn ọkùnrin, ọkùnrin ní gògóńgò, àwọn adákẹ́jà bí èṣù lọkùnrin. Wọ́n ó rọra dákẹ́. Ìyẹn náà ń pè ní maturity. Maturity nìyẹn. Ah, ìró kótó ni obìnrin máa ń rò from the beginning. Àwa la máa ń rí bíi pé ó ti wà ní àtètèkọ́ṣe, bẹ́ẹ̀ ló wà ní ìsìn, bẹ́ẹ̀ ni ó máa rí. Ìró kótó ni. Ṣùgbọ́n ìbá dára àwọn obìnrin yẹn kan kóra wọn níjàánu, torí wípé ayé ti lu jára. Èèyàn ò dẹ̀ kí í fọ ìdọ̀tí ẹ̀ láàrin ọjà. Ìgbà tí kò sí gbogbo àtẹ̀jíṣẹ́, ẹ̀rọ ayélujára, n tí mo bá ṣe nínú ilé mi, ẹlòmíì lè máa mọ̀. Ilé ẹni la sì ti ń jèkúté olóṣè tó nídodo. Ó ti yé? Kán ṣọ́ra wọn, kán kóra wọn níjàánu, kán mọ̀ wípé tá a bá kú, àgbàlá á dà. Gbogbo ohun tí wọ́n dẹ̀ ń ṣe tán bá dàgbà, ó yìí máa jẹ́, ó yìí máa padà dà sí wọn lórí nígbà tí wọn ò bá ní agbára, tí wọn ò ní akitiyan mọ́ láti ṣe gbogbo nǹkan tó ń ṣe ní ìsìn. Gbogbo nǹkan yẹn náà máa rán wọn létí ẹ o, pé bó ṣe rí ńgbà kan rèé. Bí ọmọdé ò bá sì bá ìtàn, yóò bá àrọ́bá.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, ó ní àwọn fídíò kọ̀ọ̀kan tó ń jáde. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré orí ìtàgé tó jẹ́ bí àgbààgbà tó jẹ́ pé wọ́n ń ṣe campaign fún àwọn tó jẹ́ bí olóṣèlú. Ṣùgbọ́n nínú gbogbo fọ́nrán yìí, a bá yín pàdé ńbẹ̀. Bàbá, ṣé wọn
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.